Èmi láyé mi. Next. Ah, hey, ó ga o.
Daddy, ẹ káàsán sà.
Bóò ni ọmọlúwàbí?
Yes, sir.
Káàsán.
Ẹ kú iṣẹ́ Olúwa.
Àwa nìyẹn.
Olúwa máa ṣagbára rẹ̀.
Àmín náà.
Ẹ rọra sà.
Ojú yìí ò máa jojú mímọ́.
Bẹ́ẹ̀ ni sà.
Ẹ́.
Bẹ́ẹ̀ ni.
Ah.
Ọ̀rẹ́ mi kan lójú mi ọ̀dọ̀ yín fún mi.
Ṣé kìí ṣe ìyá Sàràfà?
Ah, rárá.
Àbí ìyá Táwà?
Ìyá Níkẹ́.
Ìyá Níkẹ́ tó ń ta ọ pàrágà lọ́nà odò.
Ìyá Níkẹ́.
Ẹ jókòó, ẹ jókòó, ẹ jókòó, ẹ jókòó. Àwọn alága fún wa lọ́dún. Wọ́n ṣe gudugudu méje yàyà mẹ́fà, èèyàn yìí ni wọ́n. Ẹjọ́ tẹ́ bá parẹ́ bá kí wọn. Ẹ bá kí wọn.
Ó ṣèyàn náà.
Àbí ẹ kẹ́ ẹ tiẹ̀ tó tiẹ̀ À ẹ dúró kẹ́ ẹ tó tiẹ̀ sọ ọ̀pọ̀ ẹ jẹ́ gbàdúrà fún ẹ kúrò, ẹ jẹ́ gbàdúrà fún yín.
Ẹ jọ̀ọ́ sà.
Bàbá wọ ọ̀run, bàbá mi tó wà pa, bàbá mi tó nà jù, bàbá mi tó fine, bàbá mi tó scronjo tó scronjo, bàbá mi tó mẹ́sì Fáráò àtàwọn boys ẹ̀ nínú Red Sea. Ọmọ ìwáwájú ẹ̀, bá mi gbàdúrà fún.
Àmín Jésù.
Bá mi gbàdúrà fún.
Àmín.
Orí ẹ̀ tó fẹ́ dàrú yẹn, má jò dàrú.
Àmín.
Ah, ah, bá mi sọ̀rọ̀, bá mi sọ̀rọ̀ ẹ̀mí, bá mi sọ̀rọ̀, bá mi sọ̀rọ̀, mò ń gbọ́, mò ń gbọ́ ẹ̀ gan. Ẹ ti wọlé, ẹ fẹ́ jẹun, ẹ jókòó, wọ́n á dáná fún yín. Kò sí wàhálà, ẹ kọ́kọ́ jíṣẹ́ yín náà. Ah, ẹ ṣé bàbá, ẹ ṣé bàbá, ẹ ah, ogun ọ̀run á wà pẹ̀lú ẹ.
Àmín.
Ojú òdẹ̀ ní tiẹ̀ lọ́dún yìí.
Àmín.
Bó dẹ̀ ṣe máa jẹ́ nìyẹn. Ẹ dìde, ẹ jókòó. Ah, ìyá mi, ohun tá a mú mi rí níwájú yín bí a rí pé ń ta bí ọsàn wẹ́wẹ́, ń ta provision àbí nǹkan bíi Maggi àbí àwọn Maclean bẹ́yẹn, iṣẹ́ oníṣẹ́ lẹ̀ ń ṣe.
Provision ni mò ń tà mọ́.
Ẹ ó náà ni kò sí yàtọ̀, provision náà ní Maggi.
Mi ìtọ́sọ̀ wẹ́wẹ́ sà.
Ọsàn wẹ́wẹ́ tá a mú mi rí pé bóyá bí ẹ̀ ń ta provision yẹn náà ní bí provision yẹn, àmọ́ kì í ṣe oníṣẹ́ lẹ̀ ń ṣe. Tó yẹ kẹ́ ẹ ṣe ni pé tẹ́ ẹ bá lè ṣe, torí bẹ́ẹ̀ mi yẹn ṣe sọ fún mi, iṣẹ́ ọtí ni ẹ máa ní ṣọ́ọ̀bù, ẹ máa ta ọtí, ọtí ló fìtì yìí. Inú ọtí yẹn lẹ́ẹ̀tì là lẹ́ẹ̀tì lu, ẹ máa ta ọtí ni o, débi pé ibi tẹ́ bá tà dé ẹ fi lé ọmọ lọ́wọ́. Ẹ gbọ́dọ̀ tọ́tí fóṣù 6 kẹ́ má kọ́lé. Ẹ̀mí tó gbé wá yẹn, wọ́n lè kí fún mi lófin ògì, wọ́n fún mi lófin ògì.
Ẹ ní sùúrù sà.
Ẹni pé bẹ́ẹ̀ ṣe dé nísìnyí, ò béèrè owó.
Sà, ẹ ní sùúrù sà.
Kò yé yín.
Ṣẹ́rí bí tẹ̀sí ṣe mistake yẹn.
Mistake.
Tẹ̀sí bẹ̀rẹ̀ ibi tẹ̀sí bẹ̀rẹ̀ sí ní ṣe mistake lẹ́sí sọ pé ọsàn wẹ́wẹ́, Maggi.
Ẹ provision.
Gbàtẹ́sẹ̀ máa bá gbogbo ẹ̀jẹ̀ lẹ wá sọ pé ẹnìkan máa máa ta pàrágà láì kí ṣe èmi. Èmi ò ta pàrágà o.
Ọtí ló fi ti yín.
Ọlọ́run ní jẹ́ kò bá kádàrá tèmi.
Ọtí ló bá kádàrá yín. Ní tó jáde, ní tó jáde, odù tó jáde tó lásọ fún yín. Àyọkú omi àti fikún.
Kí ni tẹ́ ẹ̀ sọ gan?
Ah, èmi prophetess mi ò mọ̀ fi Ẹ bèrè mi lọ́wọ́ ìyá Níkẹ́.
Kí ni tẹ́ ẹ̀ sọ? Ẹ wá ẹni sùúrù o. Ẹni sùúrù, ẹni sùúrù.
Àbí?
With due respect sir.
Àbí?
Ó dàbí pé bóyá kó má yẹ pé ẹni tó bọ́ tá ń sìn, kó má yẹ pé network yẹn já papọ̀. Bóyá kí ni wọ́n wọ́n ti deliver message yẹn lọ.
Rárá o, rárá o. Obìnrin tó kọ́kọ́ jáde ya aṣẹ́wó ló ń ṣe àjẹsí ní kó máa ṣaṣẹ́wó ẹ̀ lọ, torí aṣẹ́wó ní kádàrá tiẹ̀ wá. Ọ̀rẹ́ yìí, ìyá Níkẹ́ tó níkẹ́ ẹ wá bá mi, ó ti mọ owó èèyàn tí mo jẹ́.
Ẹ ṣe bá yé èèyàn gidi ṣe rí láyé ìyá Níkẹ́ rí.
Ṣé ìyá Níkẹ́? Àà, ṣebí ọ̀sẹ̀ tó lọ kọ́ ló kò ní ọkọ kẹrin ni. Àà, tí ó bá ṣe wípé a bá tó ẹ̀mí ọ̀run bá tó, ayé rẹ̀ ò ní rí bó ṣe wà yẹn, á ti ṣí eré dànù.
Ẹ ní sùúrù o, ẹ ní sùúrù, ọ̀rọ̀ yìí ti fẹ́ máa dé, ó ti fẹ́ máa dàpọ̀, ó dàbí pé network ti ń já
Máa pe ẹ̀mí lówó o, ẹ̀mí Ẹ̀mí máa mú, ẹ̀mí tèmi máa mú confirm Confirm lẹ̀mí tèmi máa ń mú o.
Network ti ń já pọ̀. Ẹ gbé mọ́tò confirm dáadáa ní confirm ilé Sọ̀kọ́ tẹ̀ sọ yẹn.
Àlọ́ tí ló máa tà.
Ọlọ́run ò ní jẹ́ ìṣẹ̀dá mi kọ̀.
Ee, ẹ̀mí o, ẹ̀mí o.
Ọlọ́run jẹ́ kí rí bẹ́ẹ̀ kí n tẹ̀ sọ
Ee, màsèkèrèbò sẹ́ǹtì àmùtíà, ẹ̀mí ló ń bá wí.
Ẹ ní sùúrù, àbòrí ń ta yín ni.
Èmi prophetess gbójú bẹ́ẹ̀.
Ó dà kan ayé bá mi ṣe yín.
Ah, ọmọ yóò mẹ́wẹ́lẹ́wẹ́ òmòwe lówè.
Wo ni?
Ah, ọmọdé yóò mọ̀ ògbó pè lẹ́fọ̀ọ́.
Ẹ ní sùúrù.
Ah, máa fi kọ̀ọ̀kan. Kí ló ṣe ẹ́? Kí ló ṣe ẹ́? Èmi prophetess
Ẹ ní sùúrù, ẹgbẹ́ wò ó tó ń bọ́ báyìí. Tó ń bọ́ ní àbàlàjọ.
Olúwa
ní tí mo ti ṣe bàlàbàlà ni mo ti mọ̀ yí pé ó ti wọ́ wá láti ibì kan.
Èmi prophetess, ìwọ ọmọdé ń kàn ní nǹkan o.
Ẹ̀wọ̀ ẹni Ẹ jẹ́ kí mi fún yín lé sí ọ̀rọ̀ yín.
Nǹkan ní nǹkan o. Ah.
Torí ìyá Níkẹ́ tó darí mi wá síbi olórí ní bá mi dà fún wa.
Ìyá Níkẹ́.
Ó fẹ́ sọ mí dá bó ṣe dà bí.
Ah, ọmọdé yóò mọ̀ ògbó pè lẹ́fọ̀ọ́.
Ó wá fẹ́ sọ èmi náà dá bó ṣe dà. Ọlọ́run ò ní jẹ́.
Ọtí ló tà, ìta àrísẹ́lẹ̀ dà tiẹ̀ nù.
Ó ti yé mi kí èmi náà lọ máa tọ́ sí kí lè máa kí máa fi kò mọ̀ ṣe
Yé! Ògùn lága yóò sì wọlé olómi lẹ́fẹ̀ẹ́ wọ̀ lásán lè mọ̀ kí mọ̀ bóra. Ipò aṣọ ilé tí kàn nìkan wọ́n ọmọdé yìí.
Ẹ̀bọ̀n ó dàgbà ìṣẹ̀lẹ̀ tó
Èmi prophetess.
10 fún Ara yín lẹ̀ ń ṣe.
Èmi ló lé bẹ̀.
Orí tèmi kọ, ẹlẹ́dàá mi kọ̀.
Èmi prophetess.
Ẹ̀yin tẹ́ bá ṣe akẹ́kẹ̀dẹ́ jẹ́ débi tó dé o. Ẹ̀yin sọ́dẹ̀ tó dé tó kálí ọkọ̀ káàkiri ilé ọkọ̀ kẹrin tó wà. Iṣẹ́ òkú, iṣẹ́ òkú tẹ̀ ń tẹ̀ fún náà.
Àwa kọ́ láti ẹlẹ́dàá rẹ̀ ló máa ṣe. Ìfì kọ́kọ́ wọ́n wọlé yìí. Ọmọdé yóò mẹ̀wẹ́ lẹ́wẹ̀ kò mọ̀wé lówè. Màá jẹ́wé sọ́tún fẹ́, màá jẹ́wé sọ́sì fún ọ́n sì sọ fún ọ. Èmi ìyá Níkẹ́ gan kò ní wá àwọn èèyàn dáadáa kó tó máa fi wọ́n ránṣẹ́ sọ́dọ̀ mi.